Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Ọba tó pọ̀ nípa tagbára, a gbé ọ ga ní àárọ̀ yìí. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ̀, a dúpẹ́ fún àánú tó fún wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà lẹ́ẹ̀kan sí láti tọ̀ ìwọ Jésù yìí wá. A gbé ọ ga fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ẹ̀mí mímọ́ ìwọ Jésù nínú ayé wa. A gbé ọ ga fún ètò tó ní. Ètò rẹ nínú ayé ẹnìkankan. We thank you, God. We worship your name. We exalt you. We magnify you for the grace of your love. Gbé fún ọwọ́ àánú ìwọ Jésù lórí ayé wa, gbé fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tí agbára, wọ́n la yìn lógo. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ yìí. Wọ́n la lógo fún àánú ìwọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọpẹ́. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórí ayé wa. Wọ́n la gbéga fún àánú ìwọ Jésù nínú ilé wa. Wọ́n la gbéga fún ètò tí ìwọ Ọlọ́run ní. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Bàbá, bá a ṣe gbójú sókè sí ọ, Jésù, náwó agbára rẹ̀. Bá a ṣe wọ̀ fún ìyanu lónìí, Jésù, náwó ìṣẹ́gun rẹ̀. Jẹ́ kí orúkọ rẹ̀ kó di gbígbéga. Jẹ́ ká lè yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá. Jẹ́ ká gbé Ọlọ́run ga fún ètò tó ní fún ayé wa. Let us begin to exalt him. Let us begin to worship him. Ẹ ká gbéga láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ ńlá ètò fún wa. Ọba tó pọ̀ nípa tí agbára, ọba tí òjò burú fún wa, ọba tí òjò bàjẹ́. Ẹni mọ Ísírẹ́lì, tí òjò dàrú. I want us to lift our voice and begin to exalt him. Ẹ ká gbéga ní àárọ̀ yìí. Bẹ́ẹ̀ ká yìn fún iṣẹ́ rẹ̀ nínú ayé ẹnìkankan. I want to begin to exalt him and magnify him and give that praise to him and give that honor to him and give that worship to him for what he has done for us, for what he has done and for what he will do again this morning. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga fún ohun tó ti ṣe nínú ayé wa o. Mo fẹ́ ká yìn lógo fún ohun tí ó ṣe láàárọ̀ yìí. Mo fẹ́ ká gbéga fún ohun tó ti pinnu tí òun ó ṣe nínú ilé ẹnìkankan, nínú ayé ẹnìkankan. Mo fẹ́ ká gbé Jésù yìí ga pé Jésù ó mà ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, ó ṣe o. Wọ́n tó pọ̀ nípa tagbára, ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, mà ṣe é. Nínú ilé mi, ó ṣe o, lórí ayé ọmọ mi gbogbo. Lift your voice and bless him. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí fún àrà ńlá tí ó fi ayé rẹ dá. Fọwọ́ ọ̀tún agbára ńlá lórí ayé rẹ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa tagbára. Jésù gbogbo lé Jésè, Ọlọ́run ìgbàlà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun. Jésù ṣe fún oore rẹ lórí ayé mi. Jésù ṣe fún àǹfààní ńlá tí mo rí gbà níwájú rẹ lónìí. Can you lift your voice and begin to bless him? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Ọba ńlá tó gbà wá lọ́wọ́ ìyà, ọba tó gbà wá lọ́wọ́ ẹkún, èyí tó gba ayé wa lọ́wọ́ òṣè. Aláàánú wa sẹ́, olórí ọ̀fẹ́. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga. Jésù ṣe o. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù. Ìwọ nìkan nìyí yẹ o, Jésù.
Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ọba tó lágbára láyé. Jésù ṣé o. Jésù ṣé o. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. O ṣé bàbá. Olúwa ẹ ṣé. Aláàánú mi o. Olúwa ẹ ṣé. Kábíyèsí. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Ò báyìí gbé Ọlọ́run ga o. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Ọba tó ṣàánú ayé rẹ̀ tọmọtọmọ sẹ́. Adúró tẹni láyé, Ọlọ́run mi. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé sẹ́. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́. Olúwa ẹ ṣé. Aláàánú wa. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. O ṣé bàbá alágbára. Olúwa ẹ ṣé. O ṣé bàbá. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ó yá yin Ọlọ́run o, ọba tó tó bẹ́ẹ̀. Ó yá fọpẹ́ fún o, aláàánú rẹ ni.
Ṣé o. Àmọ́pẹ́ wá ní àmọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ̀pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, ẹ mọ̀pẹ́ wá ní mo mọ̀pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo mọ̀pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's lift our voice and appreciate him this morning. Let's exalt him. Let's magnify him. He's worthy of our praise. Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Let's thank him for what he has done. Ẹ ká dúpẹ́ fún ohun tó tún nílé ètò láti múlé ọ lọ́wọ́ láàárọ̀ yìí o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ní ẹ jẹ́ kí ọpẹ́ wa kó máa ju ìbéèrè wa lọ. Bíbélì ó ní kí ọpẹ́ wa kó ju ìbéèrè ohun tó fẹ́, jẹ́ kí ọpẹ́ ohun tó ṣe kó ju bẹ́ẹ̀ lọ. Àpé Ọlọ́run fẹ́ kéèyàn mọ rírì ohun tó ṣe nìyẹn. Kí ló ṣe? Ọlọ́run, látijọ́ tí mo ti wà, ó mú ọ ṣáà wà kó o lè ríre ni. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀. Ọpẹ́ yìí. Kí ló mú wá sẹ́? Ènìyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo ní èrò láti ní ṣe, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Let's ask the Lord to forgive all our sins, all our iniquity, all our trespasses, all our transgression. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí àìṣedéédé mi gbogbo jì. Ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì wá. The Lord Jehovah God to forgive all our sins. The Lord Jehovah God to cleanse us from every iniquity. The Lord Jehovah God to wash us by his blood. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ ọ̀nà mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. That the blood of Jesus Christ to wash us, O God. Olúwa wá kúnnú ọkàn mi lọ́wọ́lọ́wọ́. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Orúkọ Jésù, fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́. A true repentance of heart, a change of heart, a turn away from total turn away from sin. Ẹ pe orúkọ Jésù. Olúwa yọ̀ǹda ẹ̀mí ìrònúpìwàdà tó tọ́. Ikatoli masanda yabo. Let the grace to forsake. Let the grace to turn away. Ní kàtó ya bàbá yóò orí ọ̀fẹ́ láti fi ẹ̀ṣẹ̀ sílẹ̀. Orí ọ̀fẹ́ láti gbé ìgbé ayé Ọlọ́run. Kí Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Let God, let that grace rest on us. Kí orí ọ̀fẹ́ yẹn kó bà lé ayé wa. Kèébé kí èèyàn sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mí, dáríjì mí. Ìyẹn kọ́ ló ń sọ. You must agree that it's a sin and we must forsake. Ẹ ká pe orúkọ Jésù. Ọlọ́run, mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni o.
Ní orúkọ Jésù, mo mọ ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ lónìí. Àánú kó dájú fún mi. Ask him to help you. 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 Orúkọ Jésù kó ràn ọ́ lọ́wọ́. Orúkọ Jésù kó ràn ọ́ lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé tó fẹ́. Ní orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́ láti tẹríba fún ọ̀rọ̀ rẹ. Can you pray and ask God for the grace to help you to able to do what he has told us to do, to able to walk in the way that he wants us to walk? Ẹ ká pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Orúkọ Jésù dáadáa. Ràn mí lọ́wọ́. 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 Orúkọ Jésù. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ìkànnánà masanda yabo. Béèrè fún orí ọ̀fẹ́ Ọlọ́run. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé tó fẹ́ kí n gbé. Olúwa ràn mí lọ́wọ́ láti tẹrí ọkàn mi bá fún ọ. Olúwa ràn mí lọ́wọ́ láti gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Anta tó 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 lè máa sà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára o, ara kò lè ṣiṣẹ́ rẹ o, Olùgbàlà gbé mi wọ̀. Gbogbo wa la níṣẹ́ níwájú Olúwa o. Ah, pásítọ̀, èmi ò ń ṣe pásítọ̀ náà, mi ì níṣẹ́ kankan. So èèyàn ò ní ìdágbà Ọlọ́run. Kò sẹ́ni tí ò ní ìdágbà Ọlọ́run láti lè rìnrìn àjò náà. If you are aiming for certain things in life and you are aiming to able to what is coming ahead, which is the kingdom of God, we need the grace and the power of God in our life to be able to work in that way. So I need the oore ọ̀fẹ́ Ọlọ́run to walk in the way that God wants us to walk. Ẹ ká porúkọ Jésù dáadáa. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. You can't do it. I know that you can't do it by yourself. You just continue trying, trying until that the Spirit of God fill your heart. Àgbà tí ẹ̀mí Ọlọ́run yẹn bá bẹ tó wọnú ọkàn rẹ wá, tó gbé ọkàn rẹ wọ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára o, ara kò lè ṣiṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé mi wọ̀. Tọmọtọmọ, tilétilé, Olùgbàlà gbé mi wọ̀. Ní gbogbo ọ̀nà mi láyé, ó yá, Olùgbàlà gbé wá wọ̀. Ara kò lè ṣiṣẹ́ rẹ. Olùgbàlà gbé. Ó yá, sọ fún ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé mi wọ̀. Olùgbàlà gbé, sọ bẹ́ẹ̀. Olùgbàlà gbé mi wọ̀ sá. Olùgbàlà gbé tilétilé o. Tọmọtọmọ ni. Olùgbàlà gbé mi wọ̀ nínú ọkàn mi. Ọlọ́run Olódùmarè. Olùgbàlà gbé mi wọ̀. Sọ fún Jésù. Olùgbàlà gbé mi wọ̀. Ó yá, gbé mi wọ̀ bí iná. Olùgbàlà gbé mi wọ̀. Kó gbé ọ wọ̀ nínú ọdún yìí. Olùgbàlà gbé mi wọ̀. Kí ìlérí kó lè ṣẹ nínú ayé rẹ. Olùgbàlà gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ ni mo fẹ́. Ọlọ́run alágbára o, ara kò lè ṣiṣẹ́ rẹ o. Olùgbàlà gbé mi wọ̀. Orúkọ Jésù, Ọlọ́run gbé mi wọ̀ lónìí. Ẹ jẹ́ ká sọ fún Jésù, Olúwa gbé ayé mi wọ̀. Ìwọ ìpín mi láyé, gba agbára Ọlọ́run lónìí.
Tí èèyàn bá gbá, mi lè dá nǹkan báyìí ṣe, mi lè ṣe léyìí, mi lè rìn báyìí, nǹkan báyìí ò bọ́ sí tàbí nǹkan kan jù kan lọ nìyẹn. Gbogbo tó ju ayé rẹ lọ, agbára Ọlọ́run ló lè gbé sánlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé kéèyàn lépa nǹkan kó má ba, pé kéèyàn wá nǹkan kó má rí, èèyàn nídìí agbára Ọlọ́run ni. Ẹ jẹ́ ká béèrè fún agbára ńlá yẹn, agbára tó gbé Pétérù wọ̀ tó mú ṣàṣeyọrí láyé o, agbára tó gbé Pọ́ọ̀lù wọ̀ èyí tó fi parí ìrìn àjò rẹ̀ yìí kànánà màkó sòdólè màkàtàyàbà, agbára ńlá tí mú ayé ẹni síwájú tí ò ń dá ayé ẹni padà. Gbogbo ẹ̀mí ẹnìkan mo ń kó gbogbo bẹ́ẹ̀ ẹ̀mí tó máa ń dáyàn padà sínú ayé rẹ wí lónìí. Every spirit that backwardness spirit that always send you back to failure. Gbogbo ẹ̀mí tó máa ń dáyàn padà sẹ́yìn, ní orúkọ Jésù, Olúwa bá wínú ayé rẹ lónìí. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ni mò ń fẹ́. Olúwa, mò ń fẹ́ agbára rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa, mò ń fẹ́ ìṣẹ́gun rẹ lórí ẹran ara, lórí ayé lónìí. Ẹ pé orúkọ Jésù. Gbé ilé mi wọ̀, gbé ọ̀nà mi wọ̀. Olúwa, gbé mi wọ̀ lónìí. Ẹ ká pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, gbé ayé mi wọ̀. Mo fẹ́ di ènìyàn ọ̀tọ̀, mo fẹ́ di ẹni ọ̀tun. Àìlè àkásà tálí mako pradagaba. Mo fẹ́ di ẹni ọ̀tọ̀, mo fẹ́ di ẹni ọ̀tun. Olúwa, mo fẹ́ di ẹni ọ̀tọ̀, mo fẹ́ di ẹni ọ̀tun. Mo fẹ́ kí ọkàn mi kó gba ọgbẹ́ fún ìwọ Ọlọ́run. Ananana masáńdàlábàkàbà. Mo fẹ́ kí iná ọ̀rọ̀ rẹ kó máa jónú ayé mi. Mo fẹ́ kí ìfẹ́ rẹ kó máa jónú ọkàn mi. Ní orúkọ Jésù, agbára ẹ̀mí ńlá, gbé ayé mi wọ̀. Ọmọlọ́run, lanu kó gbàdúrà, kó sọ fún Jésù sẹ́. Olúwa, gbé ọkàn yìí wọ̀. Olúwa, gbé ara yìí wọ̀. Olúwa, gbé mi wọ̀ kí àṣeyọrí lè ṣẹlẹ̀ ní ayé mi sẹ́, kí èmi náà kó lè jẹ́ èèyàn láyé. Olúwa, gbé mi wọ̀ ní orúkọ Jésù kí ìfẹ́ rẹ kó lè rọ̀ mí lọ́rùn. Can you ask for the power of God to fill you? Can you ask for the Spirit of God to come upon your life? Can you ask for the grace of God to rest upon you tonight, this morning? Le kantoya na makasatayaba. Olúwa, gbé ilé mi wọ̀, gbé ọ̀nà mi wọ̀. Ask the Spirit of God to come to fill your heart. Ẹ ká béèrè fún agbára Ọlọ́run, that the Spirit of the living God to come upon you right now. Kí agbára Ọlọ́run kó bà lé ayé rẹ. Ask the Spirit of God to rest on you. Ẹ ká béèrè fún ẹ̀mí Ọlọ́run kó bà lé ayé wa ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn gan láti di agbára. It's good to pray for pastor to pray for you, but also it's good for you to pray yourself, because ìgbà tí pastor bẹ́ẹ̀ ké pastor àbí, I don't know how you believe in your heart, bí mo bá ṣe gbàgbọ́ náà kan wá bí ẹ jẹ́ kán bá mi gbàdúrà sí, wọ́n bẹ gbàdúrà sí tó yẹ bẹ́ẹ̀ kí nìyẹn tiẹ̀ lọ. Mo ní èṣù òun náà máa ń tà àti padà wá pé jẹ́ kí n lọ òbí tó ń filẹ̀ nítorí ti léwu jáde ńjọ́ yẹn, jẹ́ kí n wò bóyá ibẹ̀ ṣòfò. Gbèjọ pé ìgbẹ̀yìn ẹnìyẹn á tún wá burú ju àkọ́kọ́ lọ, torí ayé èèyàn ò gbúdọ̀ ṣòfò. Olúwa, gbé mi wọ̀, ìgbẹ̀yìn má jò ó burú. Ó ní ìgbẹ̀yìn rẹ̀ á wá burú ju àkọ́kọ́ lọ, torí pé ẹ̀mí ìṣẹ́ tó wá rí pé ibẹ̀ ṣòfò, kò dá nìkan wá mọ́ o. Á lọ kó àwọn, á tún wá lọ kó torí òtútù burú jù kó pọ̀ wá. Ẹ pé orúkọ, ìgbẹ̀yìn má jò ó burú. Olódùmarè, Olúwa, gbé ayé mi wọ̀. Ask for the power of God to fill your life. Ẹ ká béèrè fún agbára Ọlọ́run. Kò sóhun tá a fẹ́ ṣe lónìí. O fẹ́ bímọ ni, o fẹ́ lọ́kọ, o fẹ́ ní ìwé ìgbélú, agbára kan ló ń gbé léyàn lọ́wọ́, agbára kan ló sì ń díyàn lọ́wọ́ kíyàn má rí ẹ. Kíyàn tó lè borí agbára náà, èèyàn nídìí agbára Ọlọ́run. Mo ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu, kò ń ṣe ọ̀rọ̀ ẹnu, kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Màá fẹnu gbára mi lẹ̀ ẹnu ẹ̀gàn tí tó èèyàn bá ṣe àwọn ò gbà. Ẹ pe orúkọ Jésù. Màkàlì màsáìdà káólì màkóṣà nàbà. Olúwa, gbé mi wọ̀, mo fẹ́ ṣe láyé. Olúwa, gbé mi wọ̀, mo fẹ́ tẹrí ọkàn mi bá fún ọ. Olúwa, gbé mi wọ̀, mo fẹ́ rìn ní ọ̀nà ìwọ Ọlọ́run. Olúwa, gbé mi wọ̀, bẹ́ẹ̀ kó oore kó dà kó bọ̀ sípò fún mi láyé. Olúwa, gbé mi wọ̀, èmi náà fẹ́ jẹ́ èèyàn. Gbé ọmọ mi wọ̀, gbé ilé mi wọ̀, kí ìṣeré kó bàlẹ́ ayé ọmọ mi. Àì ṣáìdì káórì ṣáìdà. Bẹ́ẹ̀ kó pọ orúkọ Jésù níbi tá a wà yẹn. Ọ̀run, gbé ayé mi wọ̀. Masando koto kayara makata lesonto ko prende ketelebo lasoto konya makashandalaba le prendo tu kotoli makashikelebo masoto toli makaparobata lesondo brende ketelebo Masonto kondele mokapa. Le prendo kosoto di makayabo. Borúkọ Jésù. Masondo banka telebo. Borúkọ Jésù dáadáa. Gbé ayé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Gbogbo àlejò kálejò, every strange spirit èyí tó fi ọ̀nà mi ṣe ilé, Bíbélì pé àyà yóò pa wọn níbẹ̀, wọ́n á fi ìbẹ̀rù jáde. Gbogbo àlejò kálejò nínú omi ara, nínú iṣan, gbogbo àlejò kálejò nínú ọ̀nà gbogbo èyí tí ò fẹ́ kó délé ìlérí rẹ sẹ́, gbogbo àlejò kálejò èyí tí ò fẹ́ fi àyè oríire gbà ọ́, Olúwa bá ọ wí o. Masanto totoli makatayabo matekele masiketelebo. Orúkọ Jésù, gbogbo àlejò, orúkọ Jésù, gbogbo àlejò tí ò ń ṣe ti Ọlọ́run nínú ayé mi lónìí, ẹ pe orúkọ Jésù. Ìwọ àlejò náà, ẹ jáde, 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 jáde. Orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀mí kẹ́mìí èyí tí ń gba ọ̀nà mọ́ ọ lọ́wọ́, gbogbo agbákágbá èyí tó fẹ́ sọ iṣẹ́ ọwọ́ rẹ dòfo, ẹ pe orúkọ Jésù. Gbogbo ipákípá èyí tí ò fẹ́ fàyè oore gbọ́ ọ, lórúkọ Jésù. Masoto tótórí kaba, masoto tórí kẹlẹ́bọ̀, masike telebo, masoto tótórí, masoto tórí kẹbọ̀. Orúkọ Jésù. Masoto tórí kaba. Orúkọ Jésù dáadáa. Ó yá, lórúkọ gbogbo, lórúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù. Lórúkọ Jésù, sọ fún Ọlọ́run. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mì, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o nínú ayé mi. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sí dáadáa. Gbogbo àlejò tó ti gbà yìí mọ́ ọ lọ́wọ́, èyí tó jẹ́ kí ìṣeré jìyàn, every strange spirit that have occupied your life, gbogbo ẹ̀mí tí ò fẹ́ kó ṣe ohun tó yẹ kó ṣe lásìkò, gbogbo agbákágbá tí ń ba orin jẹ́ mọ́ ọ lọ́wọ́, every strange spirit that always destroy great things, blessing in your life, ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára náà kó jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń jayé mi lógun, every power that is tormenting my life, every spirit that is making things difficult for me, ẹ pọ orúkọ Jésù. Gbogbo ẹni tí ò fẹ́ kí o bá ìrọ̀rùn dé, gbogbo agbára jayé ẹni lólè, ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ò fẹ́ kó gbádùn ayé rẹ, ní orúkọ gbogbo agbára tó fẹ́ kẹ́ ẹ̀mí ayé ẹni kúrú, orúkọ Jésù sẹ́. Gbogbo àjòjì ẹ̀mí nínú ilé mi, ní ọ̀nà mi gbogbo, every strange spirit, Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o nínú ayé mi. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Ó yá, sọ fún sá. Olúwa bá ọ wí o, Sátánì. Olúwa bá ọ wí o. Sọ fún nínú ayé mi. Olúwa bá ọ wí o, Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kó mọ̀ tú. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ayé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Sọ fún Jésù. Olúwa bá ọ wí o. Sátánì, bàbá, Olúwa bá ọ wí o. Ó nínú ayé wa, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Kò sáyè fún ọmọ. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ayé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo àlejò kálejò sẹ́, every strange spirit, every strange power, gbogbo àlejò kálejò tí ò fẹ́ kí ìṣeré mi farahàn, gbogbo àlejò kálejò tó ní kó jìyà ni, kó má jọrọ̀ ọbẹ̀, gbogbo àlejò kálejò tó ní pé kó má gbádùn ayé, gbogbo àlejò kálejò tó ní pé àníṣe kí ire kó jìnnà sí ayé ẹni, ẹ pe orúkọ Jésù. Gbogbo àlejò tó fẹ́ daṣẹ́ ọwọ́ rẹ nù, ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí nínú ayé mi. Wọ ẹ̀mí kẹ́mìí, ìwọ agbákágbá, ìwọ ìmọ̀kímọ̀, ìwọ ètekéte, ìwọ àbákábà, ẹ pe orúkọ Jésù. Olúwa bá ọ wí o, Olúwa bá ọ wí o, Olúwa bá ọ wí o ní ọ̀nà mi gbogbo. Ìwọ agbákágbá àti iṣẹ́ bàjẹ́, ìwọ agbáká àti iṣẹ́ ìdànù tí ń darí ẹnu mọ́ lọ́wọ́, èjì òjò bọ́ sí, ìwọ ẹ̀mí kẹ́mi ajírégbé asọ̀rẹ́dòfo, ẹ pé orúkọ Jésù láàárọ̀ yìí. Ogun ọ̀run bọ́ wí lórí ayé mi lónìí. Ìkànnánà màkópa tó tàtàyàbà, orúkọ Jésù sẹ́. Olúwa bọ́ wí lọ́wọ́lọ́wọ́. Ìkànnánà màkàsàkàbà. Àní gbàdúrà. The Lord rebuke you. Every strange spirit in operation, every strange power, ní orúkọ Jésù, gbogbo agbákágbára, gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ètekéte ènìyàn lórí ayé mi sẹ́, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pé orúkọ Jésù. Call the name of Jesus. Gbogbo iṣẹ́ ọ̀tá tí ọ̀tá ti ṣe sí mi yóò bàjẹ́. Jẹ́ kí fìfìràn rẹ̀, jẹ́ kí ìjà rẹ̀ kó dópin lórí ayé mi lónìí. Jẹ́ kí iṣẹ́ ọ̀tá tí ń fi ayé mi kò borí rẹ̀, ṣùgbọ́n ó ń fi ọ́. Bẹ́ẹ̀ ni, Olúwa dáwọ́ ìjì náà dúró. Olúwa dáwọ́ ìjì ọ̀tá, gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé mi, every works of darkness èyí tí ń fi ayé rẹ̀ làkàlàkà lónìí, Olúwa dáwọ́ iṣẹ́ náà dúró. Gbogbo iṣẹ́ ẹni bí lórí mi lónìí, gbogbo tó ti ṣe síyàn lára, mo sọ pé Bíbélì ò sọ pé kò ní borí rẹ ló sọ. Ó lè fìyàn díẹ̀ o, ó ní ṣùgbọ́n kò ní borí bọ̀. Eléyìí tó ti fì ẹ́ tó yẹ, ó tó gẹ́. Eléyìí tó ti dààmú rẹ tí òjò rọmọ yẹn ti tó gẹ́. Eléyìí tó ti dààmú yẹn tó jẹ́ kíṣẹ́ yẹn ṣe ti tó gẹ́. Iṣẹ́ yẹn á sì ṣe, ṣùgbọ́n gbogbo tó sì yíṣẹ́ yẹn dànù, Ọlọ́run máa mú, ó máa mú ọwọ́ agbá ẹ dá dúró lónìí. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo iṣẹ́ níbi dáwọ́ dúró lórí ayé mi. Gbogbo tí ọ̀tá ti ṣe ti ń jà mí lógun, èyí tí ń mi ayé mi, tí ń mi iṣẹ́ mi, èyí tí ń mi ayé àwọn ọmọ mi, tí ń mi ìrìn àjò mi sẹ́, ní orúkọ Jésù, tí ò jẹ́ kí ayọ̀ mi kún, gbogbo iṣẹ́ níbi, gbogbo iṣẹ́ ìkà àwọn ènìyàn lórí ayé mi lónìí, gbogbo tó ti ṣe sí mi lára, gbogbo tó ti sọ sínú ayé mi, whatever thing that I have declared, whatever thing that have been spoken concerning your life, whatever thing that have been done concerning you, ohun tó ti ṣe lórí ayé àwọn ọmọ mi, ohun tó ti ṣe ní ìrìn àjò mi yìí, èyí tí ò jẹ́ kí ìwé yẹn gbé ìlú ẹ bọ́ sí, èyí tí ò jẹ́ kí orí ọ̀nà lọ, Olúwa bọ́ wí lónìí. Gbogbo iṣẹ́ ẹni bí ẹ kúrò nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo iṣẹ́ ẹni bí ẹ bàjẹ́. Ó yẹ, ó yá, bolo wà lórí ayé àwọn ọmọ mi gbogbo. Gbogbo iṣẹ́ ẹni bí Andayanamakosondoyaba. Gbogbo iṣẹ́ níbí ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ níbí ní ìrìn àjò mi sẹ́. Gbogbo iṣẹ́ níbí lórúkọ Jésù. Ó yá, kó di asán. Ó di asán, kó dòfo. Olúwa bọ̀ wí lónìí. Ẹ pe orúkọ Jésù. The Lord rebuke that power. The Lord rebuke that spirit. Gbogbo iṣẹ́ níbí ní ọ̀nà rẹ gbogbo. Olúwa bọ̀ wí. Orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ ọ̀tá nínú ayé mi láàárọ̀ yìí ní orúkọ Jésù. Gbogbo tí ò jẹ́ kí ire rẹ farahàn, gbogbo tí ò jẹ́ kí ọwọ́ rẹ tẹun tó yẹ ọ́ ní orúkọ Jésù. Ní ta tó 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 ní maka papa sadaba. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo tó gbégi dí ọ̀nà, every road block, every road block ní orúkọ Jésù, every road block, gbogbo ogun adáyé ẹni dúró, gbogbo ogun adáyé ẹni dúró sójú kan ní orúkọ Jésù. Lóru èní, Olúwa dá iṣẹ́ náà dúró. Olúwa bà gbogbo iṣẹ́ náà jẹ́. Olúwa sọ gbogbo iṣẹ́ náà di asán. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa yíṣẹ́ ní òkùnkùn dànù lórí ayé mi. Gbogbo abínú ẹni tí ò fẹ́ kí ìṣerere dé. Ìkíní ni Sátani fúnra rẹ̀. The number one enemy is Satan himself. Is the one that don't want you to enjoy anything if you call yourself to be a child of God. Ní ìgbà tó bá ti pèrè ẹ lọ́mọ Ọlọ́run yẹn, you are enemy to Satan. Ọ̀tá lè yàn jẹ́ Sátani and never want any good things about you. Kò fẹ́ wọn rere fún ọ kọ́bọ̀ kọ́bọ̀ kọ́bọ̀. Àwa máa gbéṣẹ́ lé àwọn èèyàn lọ́wọ́ nínú ẹbí, á gbéṣẹ́ lé àwọn èèyàn lọ́wọ́ láàrin ọ̀rẹ́, á gbéṣẹ́ lé àwọn èèyàn lọ́wọ́ nínú ìjọ, á gbéṣẹ́ lé àwọn èèyàn lọ́wọ́ ní àdúgbò, ní àwọn tó bá yàn dára rẹ̀ ní o. Hallelujah. Èèyàn Sátani ò lè ríyàn lò láì pé èèyàn dára rẹ̀ fún. Bẹ́ẹ̀ ni àwa gbéṣẹ́ lé ọ̀tá, á gbéṣẹ́ lé ọ̀tá lọ́wọ́ nínú ẹbí, á gbéṣẹ́ lé ọ̀tá láàrin ọ̀rẹ́, ọ̀rẹ́ á dìde mọ́yàn láì nídìí. Iṣẹ́ tó gbélé fún Joseph, àwọn ẹbí rẹ̀ ló gbélé lọ́wọ́. Ṣùgbọ́n ìgbà tó bá ti ní Ọlọ́run, Ọlọ́run á wá yí gbogbo iṣẹ́ yẹn, á wá sọ di padà síre, á wá jáde síre fún ọ. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run bá gbogbo iṣẹ́ náà jẹ́ nínú ayé mi lónìí. Ó tó gé, èmi náà fẹ́ ṣe rere. Ó tó gé, èmi náà fẹ́ di ènìyàn láyé. Ó jẹ́ gbọdọ̀ kémi náà rí ohun rere tọ́ka sí o. Ọjọ́ ò gbọdọ̀ lọ mọ́ mi lọ́wọ́ o. Gbogbo afagbá, gbogbo agbá àfàkókò ẹni ṣòfò ní orúkọ that want to waste your time, gbogbo àgbà àfàkókò ẹni jìyà ní orúkọ Jésù, that want you to suffer. Ìkànnà makata yabọ̀. Gbogbo agbá dójútì ayé ẹni that always put people to shame. Gbogbo ìṣe òní òkùnkùn tí ò fẹ́ kí ohun rere rọrùn fún ọ. Gbogbo ẹni tí ọ̀tá gbé dìde fún ayé mi, tí Sátánì gbé dìde fún mi sẹ́ nínú ilé mi, nínú ilé àyí, lórí ayé àwọn ọmọ mi, ẹni tó gbé dìde fún ìṣubú rẹ, ẹni tó gbé dìde kó nà ọ́ mọ́lẹ̀, ẹ pé orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ ká wọn, gbogbo iṣẹ́ wọn lónìí, Olúwa sọ́dà sán ní orúkọ Jésù. Makanda ya makasotole makatabo mashondo ya galaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ wọn lórí ayé mi lọ́wọ́lọ́, gbogbo iṣẹ́ níbí, gbogbo tó ti ṣe sínú ayé àwọn ọmọ mi, gbogbo tó ti ṣe sínú ìgbéyàwó mi, lórúkọ Jésù, ẹ̀ má sọ di asán lóru èní, lóru èní láàárọ̀ yìí. Olúwa sọ di òfo ní kàtàyànàmà kàtàyàbà. Gbogbo ìgbésẹ̀ ẹni òkùnkùn lórí ayé mi sẹ́, ó yá, the Lord should destroy their works, all their plans concerning you, whatever they have done. Ibi láti mórúkọ rẹ sí, ibi láti rí ògo rẹ mọ́lẹ̀ mọ́. Ó yá, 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 ní orúkọ Jésù. Màsátàtàtàtà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá mi, má jà fún mi, jà, jà, jà fún mi o. Ọwọ́ rẹ dà? Jà, jà, jà fún mi o, mi lè dájà. Jà, jà, jà fún mi o, mi lè dájà. Olódùmarè, jà, jà, jà fún mi o. Ó yá, kó jà fún ayé wa o. Jà, jà, jà fún mi o, lọ́wọ́ ọ̀tá ṣe ní wọ́n ní. Jà, jà, jà fún mi o, lọ́wọ́ ogun ìdílé. Jà, jà, jà fún mi o, ogun ará àdúgbò. Ọlọ́run mi, jà, jà, jà fún mi o, lọ́wọ́ èpè nìyà. Ó yá, ó yá, jà àìlè sàtàtàtàtà lọ́wọ́ ẹ̀mí kẹ́mi tí ń daṣẹ́ nù. Jà, jà, jà fún mi o, lọ́wọ́ alágbára tí ò fẹ́ kí ṣe kó dé ká.
Rédè gàjà jà jà fún mi o. Lọ́wọ́ ẹ̀mí kẹ́mi tí ń jayé mi o. Jà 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 fún mi o. Olódùmarè, jà fún ayé mi o. Jà ìkà nànànà wo màró bàkà màwúrà màkú ṣìyẹ́ ní bàkú ṣèkètèlé màwúrà bàkàtà kàtà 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 kàbà. Ó yá, ó yá, mo Jésù, jà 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 fún mi o. Kó o bá kó Olódùmarè kó jà fún ọ. Jà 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 fún mi o. Olódùmarè, jà fún ayé mi o. Jà jà jà. Ó yá, Jésù, jà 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 fún mi o. Kó jà fún ayé rẹ mò ń wí. Jà jà jà. Ilé àsàtà kó ṣáájú rẹ lóko kò kọ̀nà má. Jà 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 fún mi o. Kó mú ọ̀tá ilé kúrò lọ́nà rẹ. Jà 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 fún mi o. Kó mú ọ̀tá òde kúrò lójú ọ̀nà. Jà jà jà. Àkókò ìṣe rẹ ti tó. Jà jà. Ilé àsáyà, ó ti jìyà tó, ó dẹ̀ kó mọ̀rọ̀ láyé mi. Jà jà jà. Gbogbo ogun tó ń túra rẹ̀ mú o. Jà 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 fún mi o. Gbogbo ogun tó fẹ́ bá ẹ̀yìn yọ. Jà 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 fún mi o. Ogun wájú, Ọlọ́run ṣẹ̀jà. Jà jà fún mi o. Olódùmarè, jà fún ayé rẹ ni mò ń wí. Jà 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 fún mi o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jà fún mi, jà fún ayé mi lónìí. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ yányányá. Let God fight for you. Let every battle of your life be buried tonight. Olúwa, jà fún mi lónìí. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ yányányá. Olúwa, jà fún mi lónìí. Jẹ́ kí ogun òde àtogun ọ̀nà tí ń jayé mi sẹ́ kó wọlẹ̀. Gbogbo tí ò fẹ́ kí ìṣeré Ọlọ́run farahàn lórí ayé ẹ̀. Kò ṣe pé Ọlọ́run ló ń jẹ àgbà ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run ló ń jẹ mí níyà, Ọlọ́run ló ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ fún ọlọ́mọ. Kí ló ṣe fún Ọlọ́run? Ṣé ìwọ nìkan ló ṣe Ọlọ́run ni? Ìwọ nìkan ló ń gbáyé? Ọlọ́run ni kò fẹ́ kí n gbádùn ayé mi. Kí ni ìdí tẹ́ pé láàrin gbogbo èèyàn, ìwọ nìkan lọ́lọ́run ò fẹ́ fún? Kí ló ṣe fún Ọlọ́run? Ọlọ́run ju èèyàn lọ. It's too much for you. God is bigger than you. He's bigger than I. Ó tóbi okòó so ayé ní ń dènà ayé ẹni. Ìdí pé ké pè mí, èmi ó dá yín lóhùn, èmi ó sì fún wọn alágbára tí ẹ kò mọ̀ yín. Òun ó sọ gbogbo ọ̀nà tó ti wọ́, òun ó sọ di títọ́, òun ó sì fi ìṣúra òkùnkùn fún ọ. Ẹ pe orúkọ Jésù. Òun ó gé gbogbo igi ẹ, gbogbo erin dẹni, òun ó mú kúrò lójú ọ̀nà rẹ. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún mi. Ẹ jẹ́ kí gbogbo ìṣe òkùnkùn kó bàjẹ́ lórí ayé mi. Ẹ jẹ́ ogun adínilọ́wọ́ tí ò fẹ́ kí n ṣe rere. Ẹ jẹ́ ogun adínilọ́wọ́ tí ò fẹ́ kí n rí ọ̀nà gbégbà sí. Ogun adínilọ́wọ́ tí ò fẹ́ kí n rí oore mú láyé. Ogun adínilọ́wọ́ tí ń gba oore lọ́wọ́ mi, ní orúkọ Jésù, tí ń ba oore jẹ́. Ogun adínilọ́wọ́ tí ń dá ayé ẹni padà. Wàá gbé ìgbésẹ̀ kan, ẹsẹ̀ méjì sẹ́yìn ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Kò sí nǹkan tó mú lé ọ lọ́wọ́. Ètò dúró haili masaida. Ogun tí ń fi àìsàn ṣe ọ́, ogun àlákàlà, ní orúkọ Jésù. Ìjà ojú oorun gbogbo ògbà yìí kànànà màkàtàràbà. Gbogbo ẹ̀mí kẹ́mi ayọ̀ ayé ẹni lẹ́nu, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mi tán fi ṣọ́ ayé mi, that have assigned for my life, that are assigned for my downfall, ní orúkọ Jésù, Olúwa, dójú ti agbára náà. Gbogbo agbára láyànlé, elénìní, ajayé ẹni lógun, abatayé ẹni jẹ́, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó fẹ́ dá ẹ̀mí rẹ légbodò, ìkànnàmàkà pàtàtàyàbà, Olúwa, gbàgbà náà jẹ́. Kógun ayé má bàa borí mi, mo fọ̀rọ̀ mi lọ ní orúkọ Jésù. Kí ayé má bàa gbé ayé mi sálẹ̀, mo sátọ̀ wá bàbá, mo ké pè ọ́ lórí ọ̀rọ̀ ọmọ mi. Ó yá, I call upon you, God, concerning my life. Pray for your victory this morning. Ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀mí kẹ́mi yìí, lórí agbára kágbára tí ń yọ ayé mi lẹ́nu, lọ́wọ́ ìmọ̀kímọ̀ tí ń jọ títa ayé mi lógun. Búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo ní ogun yàtọ̀ sógun, ìjà jùjà lọ o. Fún àwọn tó ń ọ̀pọ̀lọpọ̀ táwọn tẹ wà ń lo èbó, ogun jogun lọ o. Ìjájú má fara, èèyàn gbọ́dọ̀ fara ìwé èbó, not the environment tíyẹn ti jáde. Ibi tíyẹn ti jáde yàtọ̀ o. Bẹ́ẹ̀ ni mo sọ pé àwọn náà ní ogun tiwọn, àwọn náà ní ogun tiwọn tó ń jà wọ́n, tó ń jà pẹ́pẹ́pẹ́, ó ju nǹkan mìíràn lọ. Bí ọ̀nà tó máa gbégbà yàtọ̀ sí ọ̀nà tó ń gbé gbàgbà tí ọ ọ̀nà tó ń gbà sí ìwọ yàtọ̀.
Ṣùgbọ́n he aiming for those just in both sides is aiming for those three things. Ṣùgbọ́n bó ṣe máa mú ẹlòmíì, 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 wọ́n na ẹlòmíì lójú oorun tó ń fún káfà tí gbogbo ara rẹ̀ yóò lè báyìí pé ọ̀nà tó ń gbà yàtọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, mo ní àwa tó wá fi àyè gbà á, àwa ẹ ò Nàìjíríà, Áfíríkà tó wá fi àyè gba èṣù yẹn láyè. Mi gbọ́ bí tó ti ń ta part, wọ́n lè máa wọ́n lè mí ilẹ̀ ẹlẹ́tẹ̀. Mi gbọ́ tó ti ń ta part yẹn rí, tó ti ń ta. Mi gbọ́ rí o níbí. At least mo ṣe pèsè níbí lánàá. Mi gbọ́ rí pé wọ́n débi kan máa kan gé ẹran kan, ó ń tẹ ẹ̀dọ̀, ó ń tà fún. Mi rẹ́ bọ́ lójú títì rí, mi yàn gbé bọ́ sí títì rí. Á ní bọ́ ṣe ṣe tiwọn, ṣùgbọ́n mi rí rí. Ṣùgbọ́n bí tó ti jáde, wọ́n ń ta ẹ̀dọ̀, wọ́n ń tà fún, wọ́n ń ta gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni láti ṣe kíni, láti lè láti to I don't think that ẹ̀dọ̀ ìfún yẹn gan ni nǹkan, ṣùgbọ́n the spirit commitment to that Satan, "Go and do this for me," that commitment the Satan ń fẹ́, which also the same thing that God wants from you, that commitment in our heart, the commitment to God. Lọ mú nǹkan báyìí wá, let me see that you are commit to me, and you see you act the act on it. Yes, I'm going to do this for you. The same thing God wants from us, the same principle that God wants, the commitment of our heart. God wants you to commit to Him by your action in anything that you are doing in life. Ọlọ́run fẹ́ ká, I just use it in the Yoruba language, ìfọkànsìn àbí ìfọkàn, that you want you to commit to Him. Ó fẹ́ kó o fi ara rẹ jì, ó fẹ́ kó o, that's what he want. So ogun jogun lọ, ìjà jùjà lọ o. Bó ṣe ń gbà ìlú òyìnbó láwa, kò sí kankan. Orí mi ti wá pé gan báyìí nísìn. Nígbà tí mo wà ní Nàìjíríà, nǹkan kan ò yí ọ, yóò yọ ju bẹ́ẹ̀ lọ. Now give many things ìgbà yẹn. I'm praying now, ignorant prayer, but you are fervent for the Lord, you are doing for the Lord, you are doing great thing for the Lord, and it's giving. Ogun jogun lọ o, ìjà jùjà lọ o. Bí ọ̀nà Sátánì ṣe ń gbà ó yàtọ̀, ọ̀nà Sátánì ń gbà ó yàtọ̀. So kó mọ̀, mi ní sọ pé bí ogun ẹ̀ ò gbọ́ Yorùbá, kò gbé yìnbó. I will not use that language because it's not the language that God is need that need in your life. It's the faith. The battle of your life is not by the language you speak. Kò ń ṣe èdè tí ó sọ, kò bá gbàdúrà Yorùbá, kò bá gbà ní Haúsá Yorùbá is the faith. The language to the enemy is the faith, ìgbàgbọ́, not Yorùbá o. Ẹ má jẹ ọgbà ẹ ogun ayé mi ò gbọ́ Yorùbá, ogun ayé mi kò sí èyí tí ò gbọ́, kò response Yorùbá. Èwo ló kàn pẹ̀lú Yorùbá? Ṣé Sátánì Yorùbá ni? Sátánì Yorùbá kọ́. Sátánì kò ń ṣe Yorùbá, is not located in one tribe. Ogun ayé rẹ, ohun tó gbọ́ ni, tó response ní ìgbàgbọ́, the faith of you, the faith in God. Once you have that faith, that's it. He will listen to you whether you speak any language, you speak Japanese. How did I know that? The scripture told me. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún pé if you have faith like most, kò sọ pé tó o bá sọ Yorùbá, ẹlòmíràn gan Yorùbá rẹ kò tiẹ̀ tí ràn án lọ́wọ́. Orúkọ Jésù, ogun ayé mi, ẹ padà lẹ́yìn mi lónìí. Gbogbo tó bá rí ìṣeré mi mọ́, where my glory has been buried, because we have the where ibi tá a ti jáde, they have allowed a place for devil to operate. Wọ́n fi àyè gbà á, ogun wọnú ìran lọ, wọ́n ń bínú ògo, ìlara pọ̀. Ogun ìlara lẹ́lòmíì jà pé ọmọ ilé ò gbúdọ̀ ju ilé lọ. Ọkọ̀ ló rà, ó ti ra ọkọ̀, àìwọ́dẹ̀ ó fẹ́ gbórí òkè, ó mà kọ́ lé ní. Ẹ pe orúkọ Jésù. Ẹlòmíì rìn ìlú èbó tó wà lódógún fún ọ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ogun ayé mi ni kò bá ń ṣẹ́. Ogun tó ní mi ní ìfọ̀kànbalẹ̀, ogun ajayé ẹni níyà, that is soft, that is tormenting your life, ogun apọ́n ayé ẹni lójú, ogun tó ń jẹ ọ́ yà yẹn, ogun tó ń pọ́n ọ lójú pé kò mọ́ nì, pé kò mọ́ lè ṣe rere, pé kò mọ́ lè gòkè ní orúkọ Jésù, kò má lè fi ìgbádùn gbé ayé. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun yìí, ó yá, wọlẹ̀.
Ní orúkọ Jésù ni mo wá. Mo tọ̀ wá ní orúkọ Jésù. Gbogbo ìjà ayé mi, gbogbo ogun ayé mi, makaili masaida, gbogbo ìpín tí ayé yàn fún mi, èyí tí ò ń ṣe ti Ọlọ́run, pé èmi ò ní bímọ, pé mi ì ní lọ́kọ, gbogbo ìpín ẹni òkùnkùn fún ayé àwọn ọmọ mi, pé wọn ò ní ga, torí pé ò kọ́ mọ́ mi, bàbá, ó yá, ó yá, kó di asán, torí pé ò pèrè tèmi. Ó lè àṣà ìdẹ̀kítàìdà àìní màkóbìlẹ̀ kàṣà ìdẹ̀kítàìdà, torí pé kò ń ṣe tèmi, bàbá, gbogbo ìpín yìí ní ànànà màkàìlì bàṣà, torí kò ń ṣe ètò ìwọ Ọlọ́run, torí ọ̀rọ̀ rẹ sọ fún pé you know the thought that you have towards me, not of evil but of good, that will give me a happy ending. Èyí tó fún mi ní ìgbẹ̀yìn tó dáa. Gbogbo agbára tó fẹ́ kó ní ìgbẹ̀yìn tó dáa, ní orúkọ Jésù, gbogbo èpè tí ò fẹ́ kí ọkàn balẹ̀, ajáyé ẹni lógún, agbèrè ayé ẹni sẹ́lẹ̀, agbárí lọ́wọ́ ẹni sẹ́, ní orúkọ Jésù, ogun tí ò fẹ́ kí orí ọ̀nà lọ, oyè, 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 ogun adọ̀nà ẹni rú, àìlàmàkọ́ pẹ̀rù sàtà lónìí, ìwọ ogun yìí, Olúwa bọ̀ wí, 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 Olúwa bọ̀ wí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà mi tó wáyé. Ọlọ́run paná ogun. Bóyá o gbéná sórí ni iná yẹn, kọ́ Ọlọ́run kó paná ayé rẹ̀. Ọlọ́run paná ogun ní ayé mi. Ogun tó jẹ́ tí ayé tó ọ̀tá fi ohun tí ọ̀tá fi ní ọ lára yẹn. Ẹlòmíì, Sátánì á fi sínú ìnira ayé. Ayé ẹ̀ gan su. Gbà tó bá gbélé tí ò ṣe gbé, tó gbélé tó gbé tó gbé lẹ̀, tó gbélé tó gbélé tó bàjẹ́ ẹ o, frustration will come in, depression will set in. Kéèyàn tó mọ̀, ẹsẹ̀ yàrá ni. Ẹ pe orúkọ Jésù. Gbogbo iná ogun, Olúwa pa láàárọ̀ yìí. Quench every fire of enemy. Gbogbo iná ogun tó fi ara ní mí, èyí tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, gbogbo iná ogun tó fẹ́ sọ mí sínú ìrònú, gbogbo iná ogun tí ò fẹ́ kí n ní ayọ̀, gbogbo iná ogun tó fẹ́ kí tèmi yàtọ̀ láàrin àwùjọ àwọn èèyàn sẹ́, tó bá jẹ́ kó yàtọ̀ sóhun rẹ̀ kò bá dáa, èyí tó ń béèrè fún ìtìjú rẹ ni, èyí tí ń béèrè fún ẹ̀gàn ayé rẹ sẹ́, èyí tó fẹ́ fi ọ́ sí yẹ̀yẹ́, èyí tó ń dún fún ìṣubú rẹ àti ẹ̀gàn rẹ, Olúwa paná ogun yìí. Iná ogun tí ò fẹ́ kí n gbórí òkè, iná ogun tí ò fẹ́ kí n jẹun ọmọ, ohun tó jìyà fún láyé tí ò fẹ́ kó lérè rẹ̀, àìlì sáìrẹ̀ kàtàyà, fóun tó kójọ láyé tí ò fẹ́ kó lákòjọ, tó fẹ́ dàánù, Olúwa paná ogun yìí. Olúwa paná ogun yìí. Olúwa paná ogun yìí. Olúwa paná ogun yìí. Olúwa paná ogun yìí ní orúkọ Jésù. Olúwa paná ogun yìí ní orúkọ Jésù. Olúwa paná ogun yìí ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa paná ogun yìí ní orúkọ Jésù. Olúwa paná ogun yìí. Makali masaira, paná ogun, paná ogun náà ayé mi ní orúkọ Jésù. Paná ogun náà ìran mi. Paná ogun náà ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Paná ogun náà ayé mi. Lakatoli makaria sodomaku predekete mayanamako bradoko sudagaba ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi I beg to know there's a battle in life without any confrontation to no one. Mi Yorùbá mo dìde sẹ́nìkan pé òkè èmi àti ẹnìkan jà láyé rí pé ẹ ò bá sì bá tiẹ̀ jẹ́ màálù ẹ̀. No, I don't think that's how happened. Like okay, ìjà kan ló ṣẹlẹ̀ pé àti mọ̀ pé nǹkan báyìí wọnú ayé. I have never seen that. It's not that I mean ìjà rí, I'm not saying that, but like that you say that there's anything that, oh, that to occur that deserve a delay, deny, failure. Ọ̀tá máa ń wo ògo ayé ẹni dí ayé ẹni lọ́wọ́ ni. Kò ní kó ṣẹ̀ wọ́n. That's what I'm trying to say to us. You don't have to confront no one before failure set in. Níbo ni failure ti wá? Torí wọ́n fẹ́ ìṣeré yẹn ló ń dù mọ́ lọ́wọ́, ògo yẹn ló ń dù mọ́ lọ́wọ́, kó má ṣẹlẹ̀. Ẹ mo sọ pé ibi tó ti wá, ìlara wà ń bẹ̀. Pé o ra mọ́tò, ó dogun. Pé o kọ́lé, ó dogun. Tó o bá múra, pé wọ́n tiẹ̀ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ gan, ò fún wọn nǹkan ni o. Ẹ o, bẹ́ẹ̀ ni mo sọ. Á dẹ̀ rí àgbà àgbà pé o sọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ ọ̀rọ̀ lè dógun.
Fún ẹni tí ò ní ẹ̀mí Ọlọ́run, torí pé kò sẹ́mi Ọlọ́run bẹ́ẹ̀ ni ọmọ Ọlọ́run kò ní lọ sókè. Ṣùgbọ́n torí kò ní ẹ̀mí Ọlọ́run pé, ah, èmi ló dẹ̀ dojú tì, ewu yìí ṣe fún mi, ah, kò ní bọ́nú ẹ̀ o, kò ní bọ́nú ẹ̀. Máa fi yé òótọ́ lè sì sọ lóòótọ́, yóò fi yé. Fún ẹni tí ò múra, fún ẹni tí ò múra, yóò fi yé. Àìmọ̀ Sátánì jẹ́ padà nù. Òun ò ní gbà pé kó o jẹ́ gúgúrú fẹ́ lòmíì. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọwọ́ ogun dákẹ́. Gbogbo àkọọ́lẹ̀ ẹni bí nítorí tèmi, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo every handwriting of the evil one concerning my life, let the blood of Jesus Christ wash it away. Gbogbo àkọọ́lẹ̀ lórí ọmọ mi, gbogbo àkọọ́lẹ̀ atúnidá, atú ayé ẹni dá, ẹ pe orúkọ Jésù. Atú ọ̀nà ẹni dá, ẹ pe orúkọ Jésù. Atú ayé ẹni dá tí ń bẹ ní ìrìn àjò mi, atúnidá èyí tí òjò lọ́kọ ẹ nànànànà màkàtà yaba, èyí tí òjò kò bímọ, kò ń ṣe Ọlọ́run ló dá ọbẹ̀ o. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí kọ́ ọ. Atúnidá tó tú ọ̀rìn àjò mi dá, gbogbo àkọọ́lẹ̀ ẹni bí, every handwriting of the evil one, ẹ pe orúkọ Jésù. Lóru èní ni kò parẹ́, láàárọ̀ èní kò sọ́dòfo ní orúkọ Jésù. Lóru èní ni kò parẹ́, láàárọ̀ èní kò sọ́ di òfo nú ayé mi. Gbogbo atú ayé ọmọ ẹni dá, ìkàyàmà kó pàṣáìdà, torí pé Ọlọ́run ò kọ́ mọ́ o. Ó lóun ní ètò tó ní sí ọ. Ìkàtà kò gbúdọ̀ rore kó tún robi fún ọ. Ó ní, "I know the thought of I have towards you." Ó ti sọ pé òun ò kí ń robi séèyàn, not of evil but of good. Ọlọ́run sọ pé òun ò robi fún ọ. Ó lóun ní èrò tó òun ní sí ọ. Ìkànnà makabaya, lọ́wọ́ àtúnidá, lọ́wọ́ àkọọ́lẹ̀ ẹni bí láyé mi lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa sọ di asán, Olúwa sọ dòfo. Ó bá gbàdúrà kó yí dànù. Ìkànnà makatakaba, ogun ò lè ràn án, ètùtù kan ò lè ràn án, àfẹ̀tùtù Jésù nínú ẹ̀jẹ̀ rẹ̀ sẹ́. Màkàílà bàkàtàyà, òye rẹ̀ ò lè gbé nìkan. Àìlì màkọ́ pàṣáìdà. Sọ fún Ọlọ́run, Olúwa gbọ́ lọ́wọ́ àtúnidá, ó yá, gba ayé mi sílẹ̀ ní orúkọ Jésù. Àtúnidá tí ò fẹ́ kó lọ́kọ, àtúnidá tí ò fẹ́ kó rọ́mọ bí, àtúnidá tí ò fẹ́ kí ìrìn àjò gbì ọ́ ní orúkọ Jésù. Àìlè màkàílè bàṣáìdà, èyí tí ò fẹ́ kí ọwọ́ rẹ tẹ orere, èyí tí ò fẹ́ kó fàlàáfíà gbáyé ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kí o fi àlàáfíà lò gbà, lọ́wọ́ àtúnidá tí ń tó ayé ẹni dá. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa ó dá mi má bànújẹ́ o. Know that firstly, know that Ọlọ́run ò dá ẹ mọ́ bànújẹ́. Know that, believe that. Báwo wá ṣe wá rí báyìí? Ọlọ́run ló fẹ́ kí ìyà jẹ mí. Mo ní, kí ló ṣe fọ́lọ́run tó ló fẹ́ kí ìyà jẹ ọ́? Kí ló ṣe fọ́lọ́run tó lọ́run fẹ́ kójú tì ọ́? Mọ̀ pé àìgbáràn gbà mí, Ọlọ́run, he chastise us, but when God chastise us, he chastise us in love. Ó bá ọ wí nínú ìfẹ́ ni. Ọlọ́run ò kì í báyàn wí kó fi ìpọ́njú jà ọ́. He chastise you just to call your attention to him, not like, oh, máa fi ẹ́ sínú ìyà, wàá jìyà, wàá wọ́mọ̀ tì, wàá wọ́kọ̀ tì láyé, òníwèé gbèrú àárín àjò, kò ní òní rìn kankan mọ́ bẹ̀, wàá máa ṣẹ́wó mọ́ máa dànù ni. That is not of God. Kò ń ṣe tọ́lọ́run. That is not of God. That is not of God. Kò ń ṣe ti Ọlọ́run pa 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 pa. Sometimes we speak scripture to the scripture. À ń sọ̀rọ̀ scripture, our cultural thing into the word of God. Remember, the word of God is not written in Yoruba itself. Sometimes we bring culture to it, but remember that it's not. So you must have know the interpretation of the word of God itself. You have to have the interpretation of it. Sometimes we interpret it with our own mind. But remember, it's not in the word. Hallelujah. But you can have the understanding of it. Ọlọ́run ò dá ọ fún ìbànújẹ́ kankan. Ó ní, "I know the thought that I have towards you. Nothing change it." Mo ní ètò èrò tí mò ń rò nípa rẹ̀. So when God look at even to a sinner himself, fún ẹlẹ́ṣẹ̀ gangan, ó ní kò fẹ́ kó kú. Ṣùgbọ́n tó ń rò ní pé kó ronú pìwàdà, a repentance of heart. That's how deep is the love of God. How deep is the love? Nothing can fathom it. You can't comprehend it. You can't understand it. The deep love Of God, the depth of the love of God for our life. Ọlọ́run ò fẹ́ kó jìyà, pé Ọlọ́run ò fẹ́ kí n bímọ. Ṣé ìwọ nìkan, ìyẹn nìkan ló wà láyé kó mọ́ bímọ? Nígbà tí gbogbo èèyàn bímọ, tẹ́lómi ń ju ọmọ nù tó ń jù sígbó, tọ́lọ́run fún yàn lọ́mọ tó tẹ́lómi tún ń jù gbó, ìwọ dẹ̀ wá ló wà kan tì. Ẹ pe orúkọ Jésù. Gbogbo àkọọ́lẹ̀ ẹni bí lórí ayé mi, every handwriting of the evil one, èyí tí ò fẹ́ kí ìṣeré mi wá kíákíá, gbogbo ẹni tó fẹ́ kí àkókò lọ mọ́ mi lọ́wọ́, ó mọ̀ pé ìgbà díẹ̀ ni. Ikanana makapa soda katayaba lòtólì makoparu patakaba. Gbogbo ẹni tó fẹ́ sọ ọjọ́ alẹ́ rẹ dòkùnkùn, ní orúkọ Jésù, Olúwa sọ ìmọ̀ ìdí asán lórí ayé mi. Olúwa sọ ète ìdí asán. Ìnànànànàmàsíkà tó lè máa kó pradakata. Olúwa sọ ìmọ̀ ìdí asán. Olúwa bà gbogbo ète yìí jẹ́, gbogbo ète yìí lórí ayé mi sẹ́, Olúwa bà jẹ́. Orúkọ Jésù dáadáa. Ó dá kí ìmọ̀ yìí kó di asán lórí mi o, ní orúkọ tó ní pé ó sọ pé ètò tó ní fún mi kò ń ṣe fún ibi. Gbogbo ẹni tó robi kò mí, ní orúkọ Jésù, gbogbo alágbá tí ń béèrè fún ìṣubú ayé rẹ lónìí, kó di asán sẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe ká, Olúwa fà mí yọ kíá. Óyá óyá, Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Óyá óyá o, èṣù ló ṣe ká o, Olúwa fà mí yọ kíá. Óyá, ọ̀nà dà? Óyá, jẹ́ ó jáde o. Ọlọ́run kó lànà bá jáde rẹ ní gbogbo ipò tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kó jáde ńbẹ̀. Gbogbo tọ́lọ́run ò kọ́ mọ́ ayé rẹ tó ń farahàn, gbogbo májẹ̀mú ìtìjú, gbogbo májẹ̀mú àṣetì lóru èní, Jésù, lóru èní, ó yá sàdásán. Lóru èní, ó yá sọdòfo. Olódùmarè, ó yá, lórúkọ Jésù, ó yá sọdásán sẹ́. Lórúkọ Jésù, ó yá sọdòfo. Lórúkọ Jésù, àìlì màsáìdà, lórúkọ Jésù, ó yá kó dasán. Ọlọ́run mi, bàbá mi, Olúwa, ó dá mi má bànújẹ́ o. Ẹlẹ́dàá mi, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣèkà, Olúwa fà mí yọ kíá. Óyá óyá, Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣèkà o, Olúwa fà mí yọ kíá. Ó yá, jáde lọ́wọ́ ìpọ́njú. Ó yá, jáde o lọ́wọ́ ẹ̀gàn yẹn. Gbogbo aṣọ ìbànújẹ́ rẹ kó fàya o. Gbogbo aṣọ ẹ̀gàn rẹ, Ọlọ́run kó finá sí. Ó yá ó yá, gbogbo iṣẹ́ ọ̀tá kó dasán. Gbogbo iṣẹ́ inú òkùnkùn kó dòfo. Ọ̀nà rẹ kó là lórúkọ Jésù. Bàbá, Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíákíá. Ó méjì ni mò ń tà àti bí Adésànyà ni, bí Àsànyà ìkíní. Ìkejì, mò ń wo orúkọ ọmọ Tọ́lá, bí Tọ́lá. Mo ṣáà ń tà àti wo, mo ṣáà fi tọ́ ṣáà wá, mo ń wo orúkọ yẹn. Mo gbàdúrà kí Ọlọ́run kó súre fún ẹ̀yin méjì yìí o, kẹ́ má ṣe jìyà sẹ́. Mo gbàdúrà fẹ́nìkan náà, gbogbo ohun tó fẹ́ daṣẹ́ ọwọ́ rẹ nù, kí Ọlọ́run kó dójú tì í lórúkọ Jésù. Gbogbo ẹni tó ní pé kó bàjẹ́, gbogbo ẹni tó ní kó di asán, gbogbo ẹni tó ní kó fi àìsàn lògbà ayé rẹ sẹ́, kó má rí nǹkan kan bẹ̀.
Gbogbo alágbára fìyà jẹ ayé ẹni apọ́nni lójú. Gbogbo ìmọ̀mọ́nú ayé rẹ lónìí, lórúkọ Jésù, kó di asán. Mọ̀ pé àṣìní àdúrà kan bàbá ṣe ń gbàdúrà yìí lágbára Ọlọ́run láti gbàdúrà pé pásítọ̀ àti ìbọ́nù kan àti wọnú já gbà bẹ́ẹ̀ kí ìṣẹ́gun náà lè dé ni. Mo fẹ́ ká parí ilé náà. Bá ṣe ń gbàdúrà, ó tún wá padà fún mi. Mo bá rẹ̀ ti ń tẹnu mọ́ nǹkan mẹ́rin, mo sọ pé ọ̀sán 7, òru àti òru. Mi kò tí mo bó ṣe lè possible because you have different state, different. I have mentioned it before. Ó tún padà sọ́kàn mi lénìí. Mo pé àdúrà àwẹ̀ kan sì fẹ́ bẹ̀rẹ̀ ní next week. Bàbá, bẹ́ẹ̀ ni, ọ̀sán òru òru ọjọ́ 7 like this for 7 days. Mo pé àárọ̀ lè lòmíì wà. That's why I don't know how we going to do this, whether I have to come your own time and or my time, I don't know. Bóyá ẹ̀ẹ́dẹ̀ lọ gbà ní tí bóyá, I don't know. Hallelujah. Ó tún padà, and as we are saying, I now I repeat himself again. Gbogbo mi ìmọ̀ kan tó lọ́wọ́ fi ṣe, but I know whatever thing that they make a call, I know it's for somebody, which also you can be a partaker of it. Nǹkan tí Ọlọ́run bá make that call, such a call is for somebody that also you can be a partaker of it. You can be a beneficiary of that blessing. So ẹ kọ́kọ́ notice yẹn. Hallelujah. Mo gbàdúrà fún ọ, gbogbo àkọọ́lẹ̀ níbi lórí ayé ẹ, every handwriting of the evil one, ohun tí ọ̀tá bá ti kọ ní ọ̀nà rẹ lónìí pé kó ṣẹlẹ̀, ohun tí ayé ti fi stamp sí pé kò sí bó ṣe lè yẹ ẹ́ pé yóò ṣẹlẹ̀ ni, torí pé o wọnú ẹ̀jẹ̀ Jésù àtagbára rẹ̀, lórúkọ Jésù, kó bàjẹ́. Gbogbo àkọọ́lẹ̀ ẹni òkùnkùn, gbogbo àkọọ́lẹ̀ ẹni òkùnkùn, gbogbo àkọọ́lẹ̀ ẹni bínú ayé ẹsẹ̀, gbogbo alágbára tó ní kó ṣi ẹsẹ̀ gbé, gbogbo alágbára tó ní kó ṣi ẹsẹ̀ tẹ̀, kó ṣílẹ̀ tẹ̀ láyé, ní orúkọ Jésù, agbára tó ní kó wọnú ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ pé kó ṣáà máa ṣiṣẹ́ ṣáá. Ìdànánà máa kó prada katali máa kó ṣíkẹ́lẹ́ boko parabadaba lékétélé boko paraba sakalaba síkẹtàlaba síkẹtàlẹ̀. Gbogbo alágbára tó fẹ́ gba àwọn oríire sọnù mọ́ ọ lọ́wọ́. Ikalaba kó fradaba kó sondoleba kata. I want to rob you of your blessing. That want to rob you of your glory right now. Ikatali maside boko prakatayaba. Gbogbo alágbára tó jókòó tì ọ́, ní orúkọ Jésù, gbogbo alágbára ẹ̀mí kẹ́mi tí ń tẹ̀lé ọ kiri. Ìkàtàtàtà ogun aláyànlé ni mà ó sàdálì mà kàtàlì mà sídà. Èyí tá a yàn tí kàtọ́lì mà tí ọ̀tá yàn tí ayé rẹ sẹ́. Àìlì mà kó brada kàtọ́lì mà kó sàdàbàkàbà. Màtótó mà kó parúpà tẹ́kẹlẹ́bọ̀. Torí pé o sátì Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ní orúkọ Jésù, lóru èní, gbogbo agbára náà kó di asán. Gbogbo ìmọ̀ náà lórí ayé rẹ lónìí, ó yá, ó yá, kó di òfò. Ẹni máa Ísírẹ́lì kó tú ọ sílẹ̀. Ẹni máa Ísírẹ́lì kó gbà ọ́. Ẹni máa Ísírẹ́lì kó gbà ọ́. Ní orúkọ Jésù, kó gbà ọ́ lọ́wọ́ ikú àìtọ́jọ́, kó gbà ọ́ lọ́wọ́ àrùn, kó gbà ọ́ lọ́wọ́ òfò, kó gbà ọ́ lọ́wọ́ àìrọ́mọbí, kó gbà ọ́ lórúkọ Jésù. Kọ́lọ́run kó gbà yẹn. Let Jehovah God deliver you from that failure. Ní orúkọ Jésù, gbogbo ń tẹ́ gbé wọnú àdúrà yìí, gbogbo ẹni tó ń ṣẹlẹ̀ nínú ayé yín tẹ́ ẹ fẹ́, ẹ̀ ń tẹ́ gbé tó Olúwa láàárọ̀ yìí, ọ̀run kó gbà, kó finá sí lórúkọ Jésù. Ẹ̀ ń tó ẹ gbé wá tọ̀ èyí tí ń ṣe Jésù, kó gba ogun yẹn, kó gba ìjà yín jà. Mo ní kó Olúwa kó gba ìjà yín jà. Mo ní kó Olúwa kó gba ìjà yín jà ní orúkọ Jésù. Mo ní kó Olúwa kó gba ìjà yín jà. Àìlímà kó sáyé kẹtàyà, kó tú ọ̀tá ká lónìí. Gbogbo àwọn tó dúró torí tiẹ̀, mànánà máa kọ́ parúbàtà, gbogbo àwọn tó làwọn ti fara wọn jì àbí káwọn bá tiẹ̀ jẹ́ ni, ní orúkọ Jésù, gbogbo àwọn tó pé àwọn ògbà kẹ́ẹ̀mí àwọn lọ sí ìkàwọ́ kàtàwọ́ òkò kẹ́ẹ̀mí àwọn lọ, torí pé wọ́n ti fẹ̀mí wọn lẹ̀, ní orúkọ Jésù, kan lọ sí. Sàmì dáadáa ìlì àtàkà. Gbogbo ẹ tó ti búra ìketeketekete pé àní pé àwọn fi ẹ̀mí àwọn lẹ̀, òòlì kàṣáìdà, pé kí ìwọ kó ṣubú, pé kí ìwọ kó lulẹ̀, torí pé wọ́n ti fẹ̀mí wọn lẹ̀, ní orúkọ Jésù, ó yá, kan lọ sí, torí pé Jésù ti fi ẹ̀mí tiẹ̀ fún ìwọ. Ìlì àkàsàkàtàrà, pé ò gbúdọ̀ kú ikú àìtọ́jọ́, Ṣe àìsàn kankan. Gbogbo àwọn tó ti búra níbi òkùnkùn, ní orúkọ Jésù, báwo ò ní dẹ̀yìn àìlì sáyìn. Mo ní kí iná Ọlọ́run kó jó wọn. Ó yá, gba ìtúsílẹ̀. Mo ní gba ìtúsílẹ̀. Mo ní gba ìtúsílẹ̀. Mo ní kó gba ìtúsílẹ̀. Mo gbàdúrà fún ẹni tó ń jẹ́ Yínká, k'Olúwa gbàdúrà fún ọ. Mo gbàdúrà fún ọ, k'Olúwa kó gbàdúrà fún ọ. Mo gbàdúrà fún Bídèmí, k'Olúwa kó súre fún ọ. Mo gbàdúrà fún Tìmílẹ́yìn, k'Olúwa kó súre fún ọ. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, lórúkọ Jésù, kọ́lọ́run kó gbọ́wọ́ lé yín lórí o. Gbogbo ọwọ́ ayé kó kònú ayé yín. Gbogbo ọwọ́ ayé kó kònú ayé àwọn ọmọ yín. Gbogbo ọwọ́ ogun ìran tí ń ja bàbá, tí ń ja ọmọ, tí ń ja ilé, tí ń ja ọ̀nà, ní orúkọ Jésù, kó dópin. Ṣèbí kójú má bàa tì yín lẹ́bi gbójú yín sókè lórí òkè wọn ni. For you not to experience shame and disappointment in life, kí ayé má bàa yẹ̀yẹ́ yín lẹ sátọ̀ Jésù wá. Jésù tẹ sátọ̀ wá, mo ní kó gbà yín. Ṣèbí kẹ́ má bàa ìkúkú àìtọ́jọ́ lẹ fi fi ara yín sí ààbò Jésù. Ní orúkọ Jésù, mo ní kó dáàbò bò yín. Ṣèbí kẹ́ ẹ lè ṣe rere lẹ fi gbójú yín sókè. Ó yẹ ẹ ṣe rere, kó dáa fún yín. Gbogbo rẹ tó yẹ yín, kọ́lọ́n kó mú lé yín lọ́wọ́. Ajírégbé, abarijẹ́, agbére sálọ, asọ̀rẹ́dòfo, ayíredànù ní gbogbo ọ̀nà, kójú kó tì wọ́n. Mo ní kójú kó tì wọ́n. Ẹ rí ọ̀nà lọ ní orúkọ Jésù. Ẹ rí ọ̀nà lọ ní orúkọ Jésù. Mo ní kẹ́ ẹ rí ọ̀nà lọ. Ọ̀nà òkè ń dímọ́jọ́ kó má yọ o. Gbogbo èèyàn tí ń bẹ lábẹ́ àkóso àdúrà yìí, tá a wojú Olúwa láàárọ̀ yìí, lóru èní, ó yẹ ẹ rí ọ̀nà lọ tọmọtọmọ ní. Ẹ rí ọ̀nà lọ ní orúkọ Jésù. Ẹ rí ọ̀nà lọ ní orúkọ Jésù. Ẹ rí ọ̀nà lọ. Ọ̀nà òkè ń dímọ́jọ́, ọ̀nà òkè ń dímọ́ òrùn kó má fi ògo rẹ̀ ràn. Ìlì kàsáìdà kàbà. Ibojì kò mú Jésù dání, ó ṣẹ́gun ibojì. Ìsà òkú kò gbé mì. Ó yá, lórúkọ Jésù, ẹ rí ọ̀nà lọ. Ai masaida káyé bá káyà. Gbogbo orin tẹ́ ti ń lé látijọ́ yìí, gbogbo orin tẹ́ ti ń wá, ìwọ ọ̀nà là fún, ìwọ ọ̀nà là fún láàárọ̀ yìí. Let there be open doors for the blessing that you have been praying upon, that you have been believing God, that you have been trusting God. I command doors to open for it. I command ways to open for it in the name of Jesus. Ọ̀nà kó là fún gbogbo rẹ, gbogbo ọ̀nà kó là fún àbáyọ yín, àbájáde yín ní orúkọ Jésù. Ẹ̀rí ọwọ́ Olúwa, ẹ̀rí ògo Olúwa, ẹ̀rí ẹwà rẹ̀. Ili asaida bakaili basaida kasaida oli makoli masiri kataili kasaili wa ili kafa o kapali makasa ile patolia eli maana nana makusha ili bakali bakusarapali makoli makofra kosa ile kata. Mo sọ̀rọ̀ àṣẹjáde, ọ̀rọ̀ tán fi gàn án láyé, lórúkọ Jésù, kó di ògo fún ọ o. I'm talking to somebody right now. Ohun tán fi bú ẹ yẹn, lórúkọ Jésù, kó di ògo. Ohun tán ti tán sọ lójú ẹ tán fi bú ẹ, ohun tán fi bú ẹ, tán fi bú ẹ, tán fi bú ẹ yẹn, ní orúkọ Jésù, kó di ògo. Ohun tí ayé fi bú ẹ, tán fi tọ́ ẹ pé wọ́n sọ lẹ́yìn ẹ, lójú ẹ báyìí tán fi bú ẹ, wọ́n sọ sí ẹ létí báyìí tó wò báyìí, lórúkọ Jésù, líkàdáyàna ó sa ó lè àìkà frakṣáì. Mo dúró nípa gbá Ọlọ́run láì ní Ọlọ́run alààyè, lórúkọ Jésù, kó di ògo fún ọ o. Ìnáná ní àmà ṣáńdàlì bò ó fara ṣáìdì kàtàdíà. Ọ̀rọ̀ yẹn, lórúkọ Jésù, ó yá, kó di ọ̀rọ̀ ẹ̀rín fún ọ. Mo ní ọ̀rọ̀ yẹn ní orúkọ Jésù, mo ní kó di ọ̀rọ̀ ẹ̀rín fún ọ. Nígbà tí ìyanu bá ṣẹlẹ̀, ó di ẹ̀rín fún Hánà láyé. Ohun tán fi bú ó ní gbogbo ìgbà, she provoked her, ó máa ń banú ẹ̀ jẹ́ ní gbogbo ìgbà. Mi Bíbélì ò sọ exact nǹkan tó ń sọ sí, ṣùgbọ́n kéèyàn tó provoke èèyàn, ó ní nǹkan tó ń sọ sí. Alájẹnu, oníjẹkújẹ, ìwọ tó gbádùn yìí, ìwọ tó ṣe kí, ìwọ tó tẹ̀lé ṣe nǹkan kan, wọ́n ti gbé ẹ sílẹ̀ àtijọ́ yìí, pàǹtù ní ẹ ò ṣe nǹkan kan, gbòjẹ́ lẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀, ó ní, "My heart rejoice in the Lord." Ó ní ọkàn mi ó yọ̀ nínú Olúwa. Lórúkọ Jésù, gbogbo ohun tí ayé sọ bí ẹ̀gàn fún ọ, Gbogbo tí ayé fi gàn ọ́, gbogbo tí ayé fi ṣe yẹ̀yẹ́ rẹ, gbogbo tí ayé fi tójú tì ọ́, ní orúkọ Jésù, mo dúró nínú agbára Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Mo dúró lọ́wọ́ rẹ̀ àti májẹ̀mú rẹ̀ ní àárọ̀ yìí. Ní orúkọ Jésù, ohun yẹn di ohun ògo fún ọ o. Láti sísìn lọ, ní orúkọ Jésù, ó di ohun ògo fún ọ. Tẹ́wọ́ rẹ kó gbáre yìí. Ìlì àkàfáìlì bàṣáìdà màyílì bàkóbìlẹ̀ kó sotólì kàtẹ́lẹ́bọ̀. Lórúkọ Jésù, ó di mímà. Lórúkọ Jésù, ó di mímà. Ẹ̀gàn rẹ, lórúkọ Jésù, ó dògo. Yẹ̀yẹ́ rẹ, lórúkọ Jésù, ó di ẹ̀rín. A kò dẹkún mọ́ fún ọ o. Lórúkọ Jésù, kò dẹkún mọ́ fún ọmọ rẹ, kò dẹkún mọ́ fún ilé rẹ. Àṣeyọrí débá ọ láyé, ògo débọ, wọ́n mọ̀ ọ́ sẹ́ni rẹ, ojú ò ní tì ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ó yẹ bèrè ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Maybe I have not mentioned what you need. Pastor, ń tẹ́mi fẹ́ ẹ̀ tẹ́ ẹ̀ sọ́lé, Ọlọ́run ló mọ̀. Sọ fún Ọlọ́run. Ó yẹ sọ fún Ọlọ́run tẹ́ fẹ́. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbẹ̀bẹ̀ mi láyé. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbọ́ àdúrà mi láyé. Sọ fún Ọlọ́run. Bàbá, wá gbọ́ àdúrà mi. Olúwa, wá gbọ́ àdúrà mi ooo. Ọlọ́run tí mo ń sìn. Olúwa, sọ fún Ọlọ́run, wá gbọ́ àdúrà mi láyé. Bàbá, wá gbọ́ àdúrà mi. Olúwa, wá gbọ́ àdúrà mi ooo. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Ìbéèrè yín kó ṣe ìtẹ́wọ́gbà níwájú Olúwa o. Bẹ́ẹ̀ ṣe sọ sínú etí rẹ̀ tó gbọ́, bẹ́ẹ̀ ṣe náwó fún àánú, kó rí bẹ́ẹ̀ fún yín o. Kó di mímọ̀ káyé yín kó ní ẹ̀rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. If you believe you have received it, just begin to expect it. You're going to see it manifest in your life. Ká gbàgbọ́ nígbà tá a bá gbàdúrà. That's the key to it. Have the faith that is going to happen without any doubt in your heart. Without any doubt. Pé kò ní ṣẹlẹ̀ yẹn. Don't have á ṣẹlẹ̀. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀. And because I have presented my case to the Lord. Except God is telling you, I mean, I don't want to go that route. So far, tí Ọlọ́run ti sọ yẹn fún ọ, pé I don't want to go that route with you because certain things in our life we need and God, oh, tọ́lọ́run ò bá ti sọ fún ọ bẹ́ẹ̀, without a doubt in your heart, know that it's coming. Yóò wá, yóò sì mọ̀. Let's put in mind that today is Friday and in the morning láàárọ̀ and also by 11 tonight, the night of power crossing over, and also every first Friday. I don't know whether this is the first Friday of the month. I don't know. Let me see. We give thanksgiving. Oh no, yeah, okay, no, next week. It's next week. Next week is the first Friday and first Saturday. So next week we give thanks. And also please put in mind after by Tuesday on the 5th. No, I'm looking at August. No, I'm sorry. I'm very sorry. June. We are in May. Okay. Yeah. On the 4th. It's on Friday. Okay, so on the first, there's a fasting on the first. There's a fasting on the 8th. There's a fasting on the 15th. There's a fasting on the 22. There's a fasting on the 29. And all those fasting, no food for just one day.
Every Tuesday, every Tuesday for this month coming. But you can do, because of your job or your activities, you can drink water. You can drink water, don't worry. You can drink water. Yes, you can drink water. You can drink water, you can drink, but no food. But the next day, just ọjọ́ kejì kò pọ̀. And if you don't want to drink anything, it's okay. It's how you want it, what you know your health. Ẹ mọ ara yín, so I don't know. So you do to your, and if you want to go further down, it's okay, you can do that. And the Lord Jehovah God will do great things for us in Jesus' name. God bless you. So see you in the morning. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, lórúkọ Jésù, k'Olúwa kó ṣí yín lójú, k'Olúwa kó ṣí yín lójú ẹ̀mí. Gbogbo ẹni tẹ́ ń jáde, kẹ́ jáde sọ́wọ́ eré. Gbogbo ẹni tẹ́ fẹ́ lọ sùn, ẹ̀mí mọ́, lórúkọ Jésù, kó sọ̀rọ̀, kó ṣí wa lójú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. God bless you. Thank you. See you in the morning. Bye bye.